Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ kejì oṣù keje ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni èrè lórí irúgbìn apá kejì. Àkọ́sórí wa lárí nínú ìwé Mátíù orí 13 ẹsẹ̀ 8. Ṣùgbọ́n òmíràn bọ́ sí ilẹ̀ rere, ó sì so èso, òmíràn ọgọọgọ́rùn-ún, òmíràn ọgọọgọ́ta, òmíràn ọgbọọgbọ̀n. Mátíù orí 13 ẹsẹ̀ 8. Ẹ̀kọ́ kíkà wa lárí nínú ìwé àwọn ọba kìíní orí 17, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 8 títí dé ẹsẹ̀ 16. Ọ̀rọ̀ Olúwa tọ̀ ọ́ wá wípé, dìde lọ sí Sáréfátì ti Sídónì, kí o sì máa gbé ibẹ̀. Kíyèsí, èmi ti pàṣẹ fún obìnrin opó kan níbẹ̀ láti máa bọ́ ọ. Òun sì dìde, ó sì lọ sí Sáréfátì. Nígbà tí ó sì dé ibodè ìlú náà, kíyèsí, obìnrin opó kan ń ṣa igi jọ níbẹ̀. Ó sì ké sí i, ó sì wí pé, jọ̀ọ́, bu omi díẹ̀ fún mi wá nínú ohun èlò kí èmi kí ó lè mu. Bí ó sì ti ń lọ bù ú wá, ó ké sí i, ó sì wí pé, jọ̀ọ́, mú òkèlè oúnjẹ díẹ̀ fún mi wá lọ́wọ́ rẹ. Òun sì wí pé, bí Olúwa Ọlọ́run rẹ ti wà, èmi kò ní àkàrà, ṣùgbọ́n ìkúnwọ́ ìyẹ̀fun nínú ìkòkò àti òróró díẹ̀ nínú kòlòbó. Sì kíyèsí, èmi ń ṣa igi méjì jọ kí èmi kí ó lè wọlé lọ, kí èmi kí ó sì pèsè rẹ̀ fún mi àti fún ọmọ mi, kí àwa lè jẹ ẹ́ kí a sì kú. Èlíjà sì wí fún un pé, má bẹ̀rù, lọ kí o sì ṣe gẹ́gẹ́ bí o ti wí, ṣùgbọ́n kí o tètè kọ́ ṣe àkàrà kékeré kan fún mi nínú rẹ̀ ná, kí o sì mú un fún mi wá. Lẹ́yìn náà kí o sì ṣe tìrẹ àti ti ọmọ rẹ. Nítorí báyìí ni Olúwa Ọlọ́run Ísírẹ́lì wí, ìkòkò ìyẹ̀fun náà kì yóò ṣófo, bẹ́ẹ̀ ni kòlòbó òróró náà kì yóò gbẹ títí di ọjọ́ tí Olúwa yóò rọ òjò sí orí ilẹ̀. Ó sì lọ, ó ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Èlíjà, àti òun àti ọmọbìnrin náà àti ilé rẹ̀ jẹ lé ọjọ́ púpọ̀. Ẹsẹ̀ 16, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Ìkòkò ìyẹ̀fun náà kò ṣófo, bẹ́ẹ̀ ni kòlòbó òróró náà kò gbẹ, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Olúwa tí ó ti ipa Èlíjà sọ. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí. Lánàá, mo jíròrò lórí wípé kí o rí i dájú wípé ò ń gbìn sórí ilẹ̀ rere. Lónìí, màá ṣe àyẹ̀wò àwọn èrè tó yẹ láti retí lórí àwọn irúgbìn nígbà tí a bá gbìn wọ́n sórí ilẹ̀ rere. Àkọ́kọ́, jẹ́ kí a ní àfojúsùn lórí ìfúnrúgbìn nínú ayé ìránṣẹ́ Ọlọ́run. Ẹni tí ó bá gba wòlíì ní orúkọ wòlíì yóò jẹ èrè wòlíì. Ẹni tí ó bá sì gba olódodo ní orúkọ olódodo yóò jẹ èrè olódodo, bí a ti kọ nínú ìwé Mátíù orí 10 ẹsẹ̀ 41. Ìpele ní ti ẹ̀mí tí ìránṣẹ́ Ọlọ́run tí ò ń fúnrúgbìn sí bá wà ni yóò sọ ìpele èrè tí ìwọ yóò rí lórí irúgbìn rẹ. Àwọn irúgbìn kan yóò mú èrè lọ́nà 30, àwọn kan lọ́nà 60, bákan náà àwọn kan lọ́nà 100. O lè gbin irúgbìn rẹ sórí ilẹ̀ rere, ṣùgbọ́n bí ilẹ̀ yẹn ṣe dára tó ni èrè rẹ yóò ṣe pọ̀ sí i. Ní ọ̀nà mìíràn, bí ẹni tí ò ń gbìn sínú ayé rẹ̀ bá ṣe ga tó nínú ẹ̀mí, bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni èrè tí ìwọ náà yóò rí lórí irúgbìn tí o gbìn sínú ayé rẹ̀ yóò ṣe ga tó. A kò sọ èyí kí o bá lè máa fúnrúgbìn sínú ayé àwọn ìránṣẹ́ Ọlọ́run ńláńlá. Kódà Àwọn kan nínú àwọn tí à ń pè ní ìránṣẹ́ kéékèèké lè jinlẹ̀ nípa ti ẹ̀mí ju àwọn ìránṣẹ́ tó gbajúmọ̀. Wípé o jẹ́ gbajúmọ̀ kò túmọ̀ sí pé o jinlẹ̀ nínú ẹ̀mí. Bẹ́ẹ̀ ni ó dára láti fúnrúgbìn sínú ayé àwọn bíṣọ̀bù, alábòójútó gbogbogbò àti àwọn olùṣọ́ àgùntàn àgbà, ṣùgbọ́n o kò gbọdọ̀ gbàgbé àwọn olùṣọ́ àgùntàn tó súnmọ́ ọ lónìí, pàápàá nígbà tí Ọlọ́run bá ní kí o ṣe bẹ́ẹ̀. Mo gbọ́dọ̀ mẹ́nu bà á níbí pé àwọn irúgbìn rẹ tí o gbìn jẹ́ láti fi bọ̀wọ̀ fún Ọlọ́run, kì í ṣe fún ènìyàn kankan. O lè fúnrúgbìn láti ara ìránṣẹ́ Ọlọ́run ni, ṣùgbọ́n ẹni tí ò ń fúnrúgbìn sí ni Ọlọ́run tí òjíṣẹ́ Ọlọ́run náà ń ṣojú rẹ̀. Nítorí náà, tí o bá fúnrúgbìn sínú ayé àwọn tí o dámọ̀ gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run ńláńlá, dájúdájú ò ń gbìyànjú láti yí Ọlọ́run po. Ọlọ́run kò sì ṣe é yípo. Gbogbo àwọn ọmọ rẹ̀ ló ní ohun tí wọ́n nílò. Tí ó bá sì jẹ́ wípé òun ni ò ń náání nígbà tí ò ń fúnrúgbìn rẹ̀, á jẹ́ pé ìwọ yóò fúnrúgbìn sí ibi gbogbo tí o mọ̀ pé o fẹ́ bá àìní kan pàdé. Nínú ìwé Gálátíà orí 6 ẹsẹ̀ 10, Bíbélì wí pé kí a máa ṣoore fún gbogbo ènìyàn àti pàápàá fún àwọn tí ó ń ṣe ará ilé ìgbàgbọ́. Má fi ojú pa arákùnrin tí ó ń wọ bàtà yíya wá sí ṣọ́ọ̀ṣì nígbà tí ìwọ ń pààrọ̀ gbogbo aṣọ àwọn olùṣọ́ àgùntàn rẹ. Tí Ọlọ́run bá ti fi àìní arákùnrin tàbí arábìnrin kan hàn ọ́, ó yẹ kí o bá àìní náà pàdé láti bu ọlá fún Ọlọ́run tí ẹni náà ń sìn. Kókó ẹ̀kọ́ yìí, ó dára láti fúnrúgbìn sínú ayé àwọn bíṣọ̀bù, àwọn alábòójútó, ṣùgbọ́n fúnrúgbìn sínú ayé àwọn olùṣọ́ àgùntàn tí ó jẹ́ ti ìjọ rẹ gangan, kí o sì tún bá gbogbo àìní àwọn ọmọ ìjọ tí o mọ̀ pé wọ́n ṣaláìní pàdé. Fúnrúgbìn sínú ayé ọmọ Ọlọ́run kan tòótọ́ lónìí, Ọlọ́run yóò sì fún ọ ní èrè lórí irúgbìn rẹ. Àmín. Orin Gba Ayé Mi Olúwa. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Òwe orí 12, orí 13 àti orí 14 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí, kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù.
Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.